For his mercies endureth forever. Amen. Glory to the Lord in the highest. Amen. Glory to the Lord in the highest. Amen. For his mercies endureth forever. Amen. For his mercies endureth forever. Amen. Àgbà ló jẹ́, àgbà ló jẹ́, àgbà ló jẹ́ o, arúgbó ọjọ́. Àgbà ló jẹ́, àgbà ló jẹ́, àgbà ló jẹ́ o, arúgbó ọjọ́. Àgbàlagbà òye o, àgbà ló jẹ́, àgbà ló jẹ́, àgbà ló jẹ́, àgbà ló jẹ́ o, arúgbó ọjọ́. Ọlọ́run tó lágbára, òṣùbà rẹ̀ máa rẹ̀ o. Eh. Eh, òṣùbà rẹ̀ máa rẹ̀ o, Ọlọ́run tó lẹ́mí mi, òṣùbà rẹ̀ máa rẹ̀ o. Eh, eh, òṣùbà rẹ̀ máa rẹ̀ o, aláṣẹ àgbáyé bàbá mi o, òṣùbà rẹ̀ máa rẹ̀ o. Eh, eh, òṣùbà rẹ̀ máa rẹ̀ o. Eh. Bí ẹ ti ṣe ń darapọ̀ mọ́ mi, ẹ máa gbé Ọlọ́run ga, ẹ máa gbéga, ẹ máa yìn ín lógo. Òṣùbà rẹ̀ rèé. Níwòyí ìjẹ́jọ́ là ń sọ wípé last Saturday of the month of September. Òní báyìí ó tún di first Saturday of the month of October. Ó tọ́pẹ́ àbí ò tọ́pẹ́ lọ? Máa yìn ín lógo, máa gbéga torí pé òun ni Ọlọ́run o, òun ni ẹlẹ́dàá rẹ, òun ni Ọlọ́run rẹ, òun ló ń tọ́jú rẹ, òun ni ò fi ọ́ sílẹ̀, òun ni ò jẹ́ kọ́tá yọ̀ ọ́, òun ni ò jẹ́ káyé béèrè wípé níbo ni Ọlọ́run rẹ wà. Gbéga, Ọlọ́run ni. Gbéga, olùtọ́jú rẹ ni. Gbéga, aláàbò rẹ ni. Gbéga, aláàánú rẹ ni. Patash, you're welcome. Pretty Dam, you're welcome. Shoaib Bola, you're welcome. Thanks for joining. God bless you in Jesus' name. Appreciate him because he is God. Gbéga ní gbogbo ọ̀nà. Appreciate him. This is the first Saturday of the month of October, the 10th month of the year. Why can't you appreciate him? Yes, say thank you to him. Say thank you, Jesus. If you don't know anything to say, if you don't have anything to say, begin to say thank you, Jesus. Thank you, Jesus. Thank you, Jesus, for your love towards me, for your care, for your provision. Begin to appreciate him. Appreciate him. Appreciate him. If you don't know anything to say, you don't have anything to say, say thank you, Jesus. Thank you, Lord. Thank you, Jesus. Thank you, Lord. In Jesus' name we've prayed. Father, in the name of Jesus. Lord, we return to you all the glory, all the honor and adoration again, because you are God and there is no one like you. Thank you for being there. Thank you because you are God. Thank you for being there. Thank you because you protected us. You've guided us. You never allow any evil to befall us. We return to you all the glory in Jesus' name. Father, we say in every aspect we come against you, forgive us in Jesus' name. We are here before you, Lord. Have your way, Lord. Teach us, O Lord, in the name of Jesus. In Jesus' name we've prayed. Amen. Hallelujah. Hallelujah. Yes, yóò dára fún wa lórúkọ Jésù. Ah, ẹ̀yin wọ̀nyí, mi rò pé èmi àti yín tí jọ ṣe program ní oṣù yìí. So happy new month. God bless you. You are welcome to this new month. This new month, you will be fulfilled in Jesus' name. Gbogbo ohun tí ẹ ti ń lé láti bí àwọn oṣù 9 àkọ́kọ́ tí ò tẹ̀ yín lọ́wọ́, ohun rere, ohun ayọ̀ tí ẹ ti ń lé yẹn tí ò tẹ̀ yín lọ́wọ́, kó bẹ̀ sí máa tẹ̀ yín lọ́wọ́ nínú oṣù yìí lórúkọ Jésù. Iṣẹ́ tí Olúwa rán sí wa nínú oṣù ni pé má sọ ìrètí nù. Don't give up. Aha. The Lord that gave Sarah Isaac will give you your own Isaac in Jesus' name. Yóò pọ̀ lẹ́rìn ayọ̀. Isaac tiẹ̀ náà wọlé wá. Floxy, you're welcome. Thanks for joining. God bless you, ma, in Jesus' name. Isaac tiẹ̀ náà wọlé wá lórúkọ Jésù.
O ò ní ṣaláìní Isaac nínú oṣù yìí, torí pé ohun gbogbo tó ti ń pọ̀ ọ́ lẹ́kún, ẹ̀rín ní á jẹ́ sí fún ọ lórúkọ Jésù. Hallelujah. Ohun tí Ọlọ́run bá wa sọ̀rọ̀ nínú iṣẹ́ ìránṣẹ́ wa ní oṣù yìí nìyẹn. Aha. Now to the work of God for this week. Ohun tí Ọlọ́run béèrè lọ́wọ́ wa ni wípé, ta ni o fi mí pè? Jésù ń béèrè lọ́wọ́ rẹ pé, kí ni mo jẹ́ sí ọ? Kí ni Jésù jẹ́ sí ọ? Ta ló fi Jésù pè? Ìhà wo ló kọ sí Jésù? Aha. Who is Jesus to you? Who is he to you? Do you even recognize him at all? Do you even recognize him at all? Eh? Do you know him? Are you not just a church goer? Aha, that doesn't even know the master that is following. How can you be following a master you don't know? How can you be following a master that you are not sure of? How can you be following a master that you cannot identify him? Tó bá tiẹ̀ dé báyìí pé èmi rèé. Ẹ̀ báwo ló ṣe lè máa tẹ̀lé ọ̀gá tó ṣe wípé o ò dá mọ̀? Tó máa ní ta ni ọ̀gá rẹ? Báwo lọ̀gá rẹ ṣe rí? Júwe ọ̀gá rẹ, ṣo lè júwe rẹ̀? Kí wá láǹfààní pé òun tẹ̀lé ẹni tó ò lè júwe, ẹni tó ò dá mọ̀? À, lórúkọ Jésù, ibi ò ní bá èmi àti ẹ. A ní láti dá ọ̀gá wa mọ̀. Ẹni tó ń tẹ̀lé, ẹni tí à ń fi orúkọ rẹ̀ pè ọ́. Tó bá lọ sí church nísìnyí, wá ní lórúkọ Jésù, àbí? Tó bá fẹ́ gbàdúrà, wá ní lórúkọ Jésù. Ṣo tiẹ̀ dá Jésù yẹn mọ̀? Ìhà wo ló kọ sí Jésù yẹn? Lórúkọ Jésù yóò dára fún wa. Text wa tá a ti ń lò láti bẹ̀rẹ̀ ọ̀sẹ̀ yìí náà ni a ó rí nínú ìwé Luke orí 9, Luke 8, Luke 9:18 to 20. Ibẹ̀ ni a ti mú theme wá fún ọ̀sẹ̀ yìí. Hallelujah. Are you there? Luke 9:18 to 20. Ibẹ̀ ni. Nígbà tí Jésù ya ara rẹ̀ sí apá kan àti àwọn ọmọ ẹ̀yìn rẹ̀, tí kò sí àwọn ènìyàn, àwọn ọ̀gọ̀rọ̀ ènìyàn ní ọ̀dọ̀ wọn mọ́, Jésù wá kọjú sí àwọn ọmọ rẹ̀ pé, ẹ gbọ́, àwọn tó ń tẹ̀lé wa látọjọ́ yìí, ó ti ní nǹkan tó ń sọ nípa mi. Kí ni ọ̀rọ̀ tó ń sọ nípa mi? Kí ni wọ́n fi mí pè? Ta ni wọ́n pé mo jẹ́? Kí ni wọ́n fi mí pè gan? Wọ́n béèrè lọ́wọ́ àwọn ọmọ ẹ̀yìn pé kí làwọn ènìyàn fi mí pè? Wọ́n sọ pé àwọn kan ní Elias ni ọ́, àwọn kan ní Jòhánù onítẹ̀bọmi. Johnson 12, thanks for joining. God bless you, you're welcome. Àwọn kan ní Jòhánù onítẹ̀bọmi, àwọn kan ní you are Elias, àwọn kan ní ìkan nínú àwọn wòlíì tó ti kú tẹ́lẹ̀tẹ́lẹ̀ ló jí, pé ìkan nínú wọn ni ọ́, ló fi ń ṣiṣẹ́ àrà àti iṣẹ́ àmì ìyanu. Torí pé wọ́n rí wípé Jésù jẹ́ ẹni ọ̀tọ̀, torí pé wọ́n rí wípé ihun tó ń ṣe, ordinary person ò lè ṣe é. Òun torí ẹ̀ náà ṣe fún Jésù ní àwọn orúkọ yẹn. Ó wá dáhùn pé, ẹ ṣé nǹkan tí àwọn ará ìta tí wọ́n fún mi nìyẹn? Wọ́n ní hẹn. Ó dẹ̀ ẹ̀yin tẹ́ ẹ̀ ń bá mi rìn, ẹ̀yin tí ẹ̀ ń bá mi jẹ, ẹ̀yin tí ẹ̀ ń bá mi mu, ẹ̀yin tí a jọ ń rìn ìrìn àjò kan náà ní gbogbo ìgbà tó ṣe wípé kò síbi tí mo wọ̀ tí ẹ ò wọ̀, kí lẹ̀yin gan fi mí pè? Ìbéèrè yẹn ni Jésù ń béèrè lọ́wọ́ èmi àti ẹ nínú ọ̀sẹ̀. Kí ló fi Jésù pè? Ta ni Jésù nínú ayé rẹ? Ṣé kì í ṣe pé o kàn ṣáà jẹ́ church goer lásán ni? Who is Jesus in your life? Ṣé kì í ṣáà ṣe pé wọ́n ń dà ọ́, o sì ń lọ? Ṣé o mọ olùṣọ́ àgùntàn rẹ? Ṣé o mọ ẹni tó ń dà ọ́? Yìí pé o kàn ṣáà ń tẹ̀lé àwọn àgùntàn wájú gọ́gọ́gọ́gọ́gọ́ láì mọ ẹni tó wà níwájú. O ò gbúdọ̀ máa tẹ̀lé àwọn àgùntàn wájú láì mọ ẹni tó ń dà yín. O gbúdọ̀ mọ ẹni tó ń dà ọ́. Tó bá pera rẹ ní Kristẹni, o gbúdọ̀ mọ ẹni tí Jésù ń ṣe. Tó bá pera rẹ ní Kristẹni, o gbúdọ̀ dá Jésù mọ̀. Tó bá béèrè pé ta ni Jésù, báwo ló ṣe lè máa tẹ̀lé ẹni tó ò lè describe? How can you say, "This is my master"? Then man, describe your master. What can you say about your master? You said Jesus is your master. What is that thing you can say about him? Hallelujah. What can you say about your master? If really Jesus is your master, if really you are a Christian, what is that thing you can say about him? You must be able to say something about him. Can you say something about him? Jésù béèrè lọ́wọ́ àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ pé, ó dá ẹ̀yin gangan fúnra yín, tá a jọ ń sùn, tá a jọ ń jí, táwọn abọ̀rìṣà bá ń pe Jésù, táwọn tí wọ́n mọ Jésù bá ń pè é, àwọn tí ẹ̀ ò jọ kí ń lọ sí church tí wọ́n bá ń pè é, tí wọ́n mọ̀ nípa rẹ̀, bí wọ́n bá tiẹ̀ mọrú ẹni tí ń ṣe, ṣùgbọ́n wọ́n ní òye rẹ̀ ní díẹ̀. Hallelujah. When you check the Quran, Quran spoke about Jesus. Tẹ́ bá lọ bá àwọn onífá, àwọn tí wọ́n ń dọ̀pẹ̀lẹ̀, wọ́n sọ̀rọ̀ nípa Jésù.
Bí wọn ti ẹ̀ mọ̀, ìwọ tó wá ṣe wípé à ń pè ọ́ ní Kristẹni torí pé wọ́n ní pé wọ́n rí àwọ̀ Kristi lára rẹ, ṣé àwọ̀ Kristi wà lára rẹ? Ṣé Kristẹni ni ọ́? Hallelujah. Ìyẹn aside, ta ni Jésù? Ò ń lọ sí church, ò ń gbàwẹ̀, ò ń gbàdúrà, kódà worker ni ọ́. Who is Jesus? Ìbéèrè tó béèrè lọ́wọ́ àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ ni, ó dáa, àjọ ń ṣiṣẹ́ yìí ni, àjọ ń wo aláìsàn sàn ni, ojú yín ni gbogbo iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu yìí ti ń ṣẹlẹ̀. Mo ń rán ẹ̀yin gan jáde pé kẹ́ ẹ lọ ṣe é. Mo ti rán yín jáde ní àkàìmọye ìgbà pé ó yẹ ẹ lọ. Àwọn iṣẹ́ tí mo ti ṣe, ẹ̀yin náà ẹ lọ, ẹ lọ ṣe, ẹ sì ń rí i ṣe. Ó dáa, ta ni mí nínú ayé yín? You are a prophet. Who is Jesus? You are a teacher in the church. Who is Jesus to you? You are an evangelist. Who is Jesus to you? Hallelujah. User 70, you're welcome. 798, you're welcome. Who is Jesus to you? Can you identify him? Ṣé kìí ṣe pé torí pé wọ́n kàn ń lọ, àwọn èèyàn lọ ṣọ́ọ̀ṣì, inú ẹ̀sìn ìgbàgbọ́ ni wọ́n bí mi sí, torí ẹ̀ lèmi náà ṣe ń ṣe ẹ̀sìn? No, it shouldn't be so. Torí pé bàbá àti ìyá mi wọ́n máa ń lọ sí ṣọ́ọ̀ṣì, èmi náà fi ń lọ. Àá, torí pé wọ́n jẹ́ olóyè inú ṣọ́ọ̀ṣì lèmi náà ṣe ń lọ. Rárá, kò gbọdọ̀ rí bẹ́ẹ̀. Ìwọ fúnra rẹ gbọdọ̀ dá olùṣọ́ àgùntàn rẹ mọ̀. Mọ́ tẹ̀lé ọ̀gọ̀rọ̀ torí pé wọ́n ń dà báyìí, ìwọ náà tẹ̀lé wọn. Ta ní ń darí wọn? Ọ̀pọ̀lọpọ̀ ṣì ìjọ wọ̀, ọ̀pọ̀lọpọ̀ ṣì ẹsẹ̀ gbé nítorí pé wọ́n dá ẹni tí ń darí wọn mọ̀. Wọ́n ráyè twist ẹ, wọ́n ráyè bọ́ pẹ̀lú fake doctrine, pẹ̀lú fake word. User 5929, you're welcome, thanks for joining. Pẹ̀lú oríṣiríṣi, wọ́n rí ẹ̀ẹ̀tàn yẹn, wọ́n rí ọ̀tàn torí pé o ò dá olùṣọ́ àgùntàn rẹ mọ̀. O gbọ́dọ̀ dá ẹni tí ń dà ọ́ mọ̀. Irú àgùntàn wo ni ọ́ tó dá ẹni tí ń dà ọ́ mọ̀? Prophetess Kofo, thanks for joining, mommy. God bless you, ma. Better love, you're welcome. Thanks for joining. You are blessed. Yes, you are blessed, ma. God bless you. Aha. User 59, you're welcome. Kí là ń sọ? Ọ gbọ́dọ̀ dá mọ̀. O gbọ́dọ̀ mọ̀ sọ pé torí pé àwọn àgùntàn lọ báyìí, ìwọ náà tẹ̀lé wọn. Ah ah. Ta ló ń dà àwọn àgùntàn yẹn? Ta ló olùdarí àwọn àgùntàn yẹn? Ṣé o mọ olùdarí àwọn àgùntàn yẹn? Ọ̀pọ̀lọpọ̀ wà tó ṣe pé kì í ṣe Jésù ló ń darí wọn, ṣùgbọ́n torí pé orí pé wọ́n pọ̀ níbẹ̀, ìwọ náà ń lọ. Torí pé iṣẹ́ ìyanu ń ṣẹlẹ̀ níbẹ̀, ìwọ náà ń lọ. Ṣùgbọ́n o ò mẹ́ni ó ń darí wọn, o ò mọ ibi tí wọ́n ti rí agbára yẹn, o ò mọ ibi tí wọ́n ti rí orísun, o ò mọ orísun wọn. Ó gbọ́dọ̀ mọ orísun ṣọ́ọ̀ṣì tó ń lọ. Mo tún yà síbẹ̀. Orísun pásítọ̀ tí ń wàásù yẹn, ó gbọ́dọ̀ mọ̀. Yes, ṣé Jésù ló ń tẹ̀lé? Ṣé olùṣọ́ àgùntàn rẹ̀ jẹ́ Jésù? Is the master of that pastor, that prophet, that evangelist, is the master Jesus? Thanks so much, Mom. God bless you, ma. Ṣé Jésù ni? Dáàmọ̀, jẹ́ kí iyè rẹ̀ ó ṣí. Ta ni Jésù jẹ́ sí ọ? Kó tó lè máa tẹ̀lé ènìyàn, kó tó lè máa sọ wípé ọmọ rẹ̀ ní ọ́, ká tó lè máa porúkọ rẹ̀ mọ́ ọ, ọ gbọ́dọ̀ mọ̀. The disciples knew him. That was why they were called Christian. Lawal Funmilayo, you're welcome. Thanks for joining. Because they began to move like him. They began to speak like him after the departure of Jesus. After tí Jésù fi wọ́n kalẹ̀ lẹ̀, nígbà tó kù àwọn nìkan, àwọn ènìyàn bẹ̀rẹ̀ sí ní rí ìwà àti ìṣe Jésù nínú ayé wọn. La ṣe pè wọ́n ní Christianity. I used to say it, Christianity is not a religion. Thanks so much, Mommy Prophetess. God bless you, ma. God bless you too. Aha. A ń gbọ́dọ̀ rí ọ àmì yẹn. Tó bá ní ọ̀gá, ó gbọ́dọ̀ jọ ọ̀gá rẹ̀. Ta ni Jésù sí ọ? Ìbéèrè yẹn nìyẹn o. Ibi à ń lọ nìyẹn o. Ta ni Jésù nínú ayé rẹ̀? Ṣé o mọ ọ̀gá rẹ̀? Tó bá yẹ pé o bá dá ọ̀gá rẹ mọ̀, tó bá bọ́ sáàárín àwọn kan tí wọ́n pera wọn ní Kristẹni, tó bá ṣe pé kì í ṣe ọ̀gá rẹ ni wọ́n ń tẹ̀lé, wàá tètè rí ìmọ́lẹ̀ yẹn pé àwọn eléyìí bí mò ń lọ kọ́ ni wọ́n ń lọ, wàá tètè ráyè yẹra. Ṣùgbọ́n màtí wọ́n fúnra rẹ gan ò dá ọ̀gá rẹ mọ̀ ni wọ́n ṣe ń dà ọ́ ṣíàṣìá, ọ̀ṣàrí wọn, ò ń tẹ̀lé wọn. Hallelujah. Lórúkọ Jésù, ẹ̀mí mọ́ yóò ṣe èmi àti ẹ níyẹ̀. Gbogbo wọn wà pẹ̀lú Jésù, wọn lè dáhùn, àfi Pétérù nìkan ló lè dáhùn ní that verse 20, Luke chapter 9 verse 18 to 20 là ń kà. Olúṣọlá, you are welcome, thanks for joining. Wọn lè dáhùn lẹ́yìn Pétérù.
Nígbà Jésù bí wọn pé, "Ta ni mo jẹ́ sí yín? Táwọn ènìyàn bá ń sọ báyìí nípa mi, ẹ̀yin gan tá wá jọ ń jẹ́ wọléwọ̀de, ta ni mo jẹ́ sí yín? Ìhà kí lẹ fi mí pè? Tán bá ní kó ẹ sọ mí lórúkọ, irú orúkọ wo lẹ̀yin gan fẹ́ sọ mí?" Gbogbo wọn dákẹ́, wọn ò lè sọ̀rọ̀ àfi Pétérù. Kí lóhun tó mú kí Pétérù lè sọ̀rọ̀ ni wípé Pétérù fẹ́ràn Jésù. You see, as a teacher in the class, teacher tí àwọn ọmọléèwé ò bá ti fẹ́ràn rẹ̀, wọn ò lè understand the topic tó ń kọ́ wọn, wọn ò lè understand the subject, torí pé wọn ò fẹ́ràn teacher, wọn ò lè fẹ́ràn subject yẹn. Hallelujah. Bí teacher bá jẹ́ òǹrorò tí kì í farabalẹ̀ láti kọ́ àwọn ọmọ yẹn, tí kì í ṣe ẹni tó máa ń relate pẹ̀lú àwọn ọmọ láti understand àwọn ọmọ, táwọn ọmọ bá dé kórìíra teacher yẹn, wọ́n máa kórìíra subject yẹn. But when they love that teacher, oh, that subject is very easy for them. Fowókẹ́mi, thanks for joining. God bless you. Aha. That subject will be very easy for them to pass. In fact, tó máa jí wọn lójú oorun, tó ń béèrè ẹni ìbéèrè nípa subject yẹn, wọn ò lè dáhùn. That is Peter, lára àwọn ọmọlẹ́yìn Jésù, because he loved Jesus, not because he's following him physically. Yes, a lot of us are following Jesus physically. You're a worker. In fact, oríṣiríṣi ẹ̀bùn ló ní. Bẹ́ẹ̀ ni táwọn ènìyàn ṣe sàdákátà rẹ ní ti ara, ṣùgbọ́n ní ti ẹ̀mí, ó jìnnà sí i. Hallelujah. Tó o bá ṣe pé ní ti ara nìkan ló fi ń tẹ̀lé Jésù, tó o tẹ̀lé ní ti ẹ̀mí, o ò lè dá a mọ̀. You cannot know who he is. You begin to doubt his power, pé bóyá ó lè ṣe àbí kò ní lè ṣe. Gbogbo ìlàkọjá tó bá ní, wàá máa ṣiyèméjì. Torí ẹ̀ ló ṣe ń sá lọ láti ibìkan sí ibìkan, nítorí pé you are doubting the power of God in your life, because you don't know what Jesus can do. You don't know the length at which he can deliver you. Hallelujah. Tó o bá mọ̀, wàá mọ ohun tó lè ṣe. Tó o bá mọ̀, wọn ní lè tàn ọ́. Tó o bá mọ̀, wọn ní lè yí ọ lọ́kàn padà. Tó o bá mọ̀, o ò ní ṣe eré sá, wàá lè dúró dè wípé mo mọ̀ pé ó lè ṣe é. Hallelujah, hallelujah. Nígbà tí wọ́n dìtẹ̀ Dáníẹ́lì, tí wọ́n ní pé wo kìnìún, Daniel accepted it. Ọba ó fẹ́ràn rẹ̀ lóòótọ́. Ẹ̀rù ń bà ọba. Ó sọ fún ọba pé, "Fira rẹ lọ́kàn balẹ̀, ọba, torí pé mo mọ Ọlọ́run tí mò ń sìn, mo mọ̀ pé yóò gbà mí." Ṣé ìwọ náà mọ̀ ọ́? Àná a sọ pé Jésù ní ilẹ̀kùn. You cannot get to God without going through Jesus. Báwo ló ṣe fẹ́ sọ pé ọmọ Ọlọ́run ni ọ́ láì ṣe pé o ní Jésù, láì ṣe pé o dá Jésù mọ̀? O ò mọ ibi tí ilẹ̀kùn wà, o ò dá ilẹ̀kùn mọ̀. Ṣójú fèrèsé ló fẹ́ gbà wọlé? How can you be connected with God without Jesus? It's not possible. You have to know who Jesus is before you can be connected with God. He is the way to the Father. You cannot go through any shortcut. Tó bá lọ fẹ́ gbọ́jú fèrèsé wọlé, àá mú ọ, olè ní ọ́. Hallelujah. A jẹ́ pé o ti di olè. Ọba Marshall, you're welcome. Thanks for joining. Thanks, thanks so much, Johnson 12. God bless you. Amen. God bless you, ma. Gbọ́, a jẹ́ pé ojú fèrèsé tó fẹ́ gbà wọlé, ó ti dólè. Wọ́n á mú ọ. That is why tó ṣe ń wá ìrànlọ́wọ́, tó ṣe ń wá ìrànlọ́wọ́, tó ṣe rí ìrànlọ́wọ́, gbogbo ohun tí wọ́n ń fún ọ tí ò fi ṣiṣẹ́, torí pé ojú fèrèsé ló fẹ́ gbà wọlé. Ọlọ́run ò ní gbọ́. Tó bá wá ń ṣe yẹn tán, tí ò bá jẹ́, wọ́n wà á ní pé àwọ̀ ibi tí kò tí kìíní dé, bóyá wọ́n wá mú ẹ wọnú ìmùlẹ̀ kan torí pé kò lè bọ́ nínú ìmùlẹ̀ tí wọ́n mú ọ wọ̀ yẹn. Ó tún ti wọnú ìdè míì, wọ́n tún ti fi ogun kún ogun ayé rẹ. Ká má bàa fi ogun kún ogun ayé rẹ, o ní láti dá Jésù mọ̀. Òun ní ilẹ̀kùn sí ọ̀dọ̀ bàbá. Pétérù nìkan ló lè dáhùn. Ó ní, "Ìwọ ni Kristi ti Ọlọ́run," torí pé ó ní ìfẹ́ rẹ̀. Hallelujah. Why you still doubting him? Ṣé ìyanu tó ti ṣe láyé rẹ, ṣé kò tó? Bí ò bá tiẹ̀ ti ṣe kankan nínú ayé rẹ látìgbà tó ti dé ayé, mọ̀ wípé èémí tó ń mí símú yẹn, tá ti wò pé it's a natural thing, it is not natural. Àwọn tó kú ò ṣe rí mí, tàwọn tó kú ṣe six, ó ṣe six lára wọn. Mo dúpẹ́ Àkàndé, thanks for joining. God bless you. Ó ṣe six ẹ́, àwọn ṣe títí wọ́n ṣe wá pín títí ẹ̀ sì ń ṣiṣẹ́, ìwọ sì ń mí símú, ó sì ń mu síta. Atẹ́gùn tó ń fẹ́ sí ọ náà ló fẹ́ sáwọn tó kú tí wọ́n ti kú. Kò ṣe kankan láyé rẹ o. Ó dà Nígbà tó wà nínú oyún nínú ìyá rẹ, tí màá rẹ gbé ọ sínú, nígbà tí ọlẹ̀ yẹn gan sọ, ìyá tó gbé ọ sínú gan kò mọ̀. Ọ̀dà ìjẹun gbóná, ìjẹun tútù, ó dáàbò bò ọ́. Ó ti wá gbàgbé pé ọ̀pọ̀lọpọ̀ ìyá ní miscarriage. Wọ́n rí ọ gbé fún oṣù 9, wọ́n rí ọ bí. Ọ̀tá ò fẹ́ kán bí ọ, ṣùgbọ́n wọ́n rí ọ bí. Ọ̀tá ò fẹ́ kó o dàgbà, ṣùgbọ́n ó ń dàgbà. Ọlọ́run ò tí ì ṣèyanu kankan nínú ayé ẹ̀. Ṣọ̀n pé kò tí ì ṣe kankan, àbó ti ṣe ni ara o kò ṣe kankan. Ó tún wá gbọ́ báyìí. Mẹ́rẹ́ni Masira, thanks for joining. Ẹ má bínú o, ìgbé ìbò ni kò tí ì ṣe kankan, kò tí ì ṣe kankan. Torí ẹ̀ ni ò jẹ́ kí ìgbàgbọ́ rẹ kó múná o. Torí ẹ̀ ni kò jẹ́ kí ìgbàgbọ́ rẹ kó dàgbà nínú rẹ̀. Torí ẹ̀ ló ṣe tún fi ń doubt power rẹ̀. Hallelujah. Why you still doubting him? Tó tún wá fi wá wò pé ohun tó ń là kọjá yẹn, agbára rẹ̀ ò ká. Nígbà ọ̀dà mọ̀, nígbà ọ̀dà mọ̀ ni. Torí pé òun ẹni tí Kristi ń ṣe ni. Torí pé ìfẹ́ tó ní sí ọkọ nìwọ ní sí. Torí pé bó ṣe kẹ́ ọkọ nìwọ ṣe ń kẹ́. Torí pé bó ṣe value ẹ̀kọ́ ló ṣe value rẹ̀. John valued Christ. Hallelujah. Yóò dára fún wa lórúkọ Jésù. He valued Christ. That is why he was able to identify who Christ is. That you are Christ of God. Hallelujah. Ìwọ ni Kristi ti Ọlọ́run. Ó dá a mọ̀ ní ó jẹ́ kó lè fi ra ẹ̀ lọ́kàn balẹ̀ nínú rẹ̀. Daniel dá a mọ̀, ó fi ọkàn ọba lọ́kàn balẹ̀ pé màá jáde. Ṣebí kìnìún ni bàbá mi ni kìnìún ẹ̀yà Júdà. I am his image. Hallelujah. Jẹ́ kí iyè rẹ̀ ó ṣí. Kí ni wọ́n fi ń halẹ̀ mọ́ tó fi ń sojo? Ṣé mo pé at that particular time, Daniel gan mọ̀ wípé ní tí ènìyàn ikú ló kù. Èsì ẹni yóò wọnú wo kìnìún yóò jáde láyọ̀. Èsì. But òun mọ̀ wípé my God is able to, because ó dá Ọlọ́run rẹ̀ mọ̀. Ṣé ìwọ náà dá a mọ̀? And he went and came back alive. Ọba jí ní kùtùkùtù rọ̀, Daniel, ṣé Ọlọ́run rẹ wá gbà ó? Ló gbà mí. Ọba fi rẹ̀ lọ́kàn balẹ̀. Tí wọ́n gan bá fira rẹ̀ lọ́kàn balẹ̀ nínú ìrìn àjò yẹn, lọ́lọ́run ó dá sí pé yes, ọmọ mi gidi lélẹ̀, ó dá mi mọ̀. Ó ní láti dá a mọ̀, ó ní láti dá Jésù mọ̀ kó tó lè dọ́dọ̀ Ọlọ́run. Àtọ́kẹ́ Àdé, thanks for joining, God bless you. Ó ní láti mọ̀ ọ́, mọ̀ ọ́ ní Olúwa, mọ̀ ọ́ ní olùgbàlà rẹ, mọ̀ ọ́ ní Ọlọ́run rẹ, mọ̀ ọ́ ní ilẹ̀kùn sí ọ̀dọ̀ bàbá. Jẹ́ kó yé Ọlọ́run pé you cannot connect with God without having Jesus. Nírìn àjò àná nìyẹn, ó ní ilẹ̀kùn. Pétérù dá a mọ̀ torí pé ó ní ìfẹ́ rẹ̀. Ṣé o nífẹ̀ẹ́ rẹ̀? Ẹni tó fi ẹ̀mí rẹ̀ lélẹ̀ nítorí tiẹ̀, ẹni tó fi ìtẹ́ ògo kalẹ̀ lẹ̀ tó wá sí ayé, ṣé o ní ìfẹ́ rẹ̀? Pétérù dá a mọ̀. You know, when you love somebody, you will trust him. Torí pé ó ní ìfẹ́ rẹ̀, ó dẹ̀ trust ẹ̀, ẹ̀mí rẹ̀ súnmọ́. Kò tẹ̀lé just physically, ó tẹ̀lé tẹ̀mítẹ̀mí. God is with your mind, with the thought of your mind. He works with your spirit, not with your physical appearance. Hallelujah. He doesn't work with your physical appearance. Ó bá dé fèdè fọ̀, ó bá lè túná lẹ́nu, kó o máa ṣe káwọn èèyàn máa pè ọ́ ní ìránṣẹ́ Ọlọ́run, kán máa rá ọ bàbà, kán máa sọ pé kò sẹ́ni tó dàbí rẹ̀, kán ní à ẹni ó gbowó kalẹ̀ lẹ̀ jù nínú ṣọ́ọ̀ṣì yẹn, bàbá yìí ni, ìyá yìí ni. À wá sì ṣe pé iṣẹ́ Ọlọ́run ni, kì í fà sẹ́yìn, ń gbowó kalẹ̀ lẹ̀, kó o mọ rọ́wọ́ yọ. Ṣùgbọ́n tí ọkàn rẹ bá jìnnà sí, kò dá ọ mọ̀. Tí ọkàn rẹ bá jìnnà sí, ó dá a mọ̀. Òun kàn ń ṣe káwọn ènìyàn lè máa ṣe rákàdédè rẹ ni, ṣùgbọ́n kò mọ̀ ọ́. Hallelujah. Kò mọ̀ ọ́, ìwọ náà ò sì mọ̀ ọ́. You cannot be following a master you don't know. Doris, thanks for joining. God bless you. Hallelujah. Yóò dára fún yín lórúkọ Jésù. Pétérù nìkan lórí, because he loves Jesus. He trusts him. He loves Jesus and he trusts him. Hallelujah. Do you trust Jesus? Do you love Jesus? Do you trust him? If you don't love him, you cannot trust him. And if you don't trust him, you cannot confide in him. Hallelujah. If you don't love him, you cannot trust him. If you don't trust him, you cannot confide in him. Look at Peter lórí omi nígbà tí wọ́n rìn lọ. Jésù ò sí níbẹ̀. Àwọn tó kù wà lórí omi. Jésù wá ń bọ̀. Ẹ̀rù wá ń bà wọ́n pé ṣé àǹjọ̀nú ní ń bọ̀? Ṣùgbọ́n Jésù sọ fún wọn pé ẹ fira yín lọ́kàn balẹ̀.
Ẹ fọkàn balẹ̀, èmi ni. Ah, Pétérù ní, ìwọ ni olùkọ́ni. Ah, ó tẹ̀ sí dáa báwọn. Èmi gan ti di ẹni tí ń rìn lórí omi. Are you getting me? Èmi gan ti di ẹni tí ń rìn lórí omi. Ó yá, sọ fẹ́mi náà kí n sọ̀ kalẹ̀, kí n mọ̀ bọ̀. Torí mo mọ̀ pé tó ti ń rìn lórí omi o. Tó bá ṣe pé wọ́n lọ bá rìn lórí omi, tó bá ti pàṣẹ fún mi, èmi náà rìn lórí omi. Hallelujah. Wàá rìn lórí ogun ayé rẹ lórúkọ Jésù. Wàá rìn lórí ogun ayé rẹ lórúkọ Jésù. Bí a ṣe òkè agbami yẹn ó tóbi tó, kó ti máa halẹ̀ mọ́, kẹ́rù mọ́ bọ́, bí omi yẹn bá gbé àwọn aṣíwájú mi, kò ní gbé ọmọ lórúkọ Jésù. Ìwọ rìn lé lórí ni. Hallelujah. Wàá rìn lé olórí ni lórúkọ Jésù. Wàá tẹ̀ mọ́lẹ̀, yóò dohun tẹ̀ mọ́lẹ̀ lábẹ́ ẹsẹ̀ rẹ. Pétérù ní pé, ọ ṣé yẹn ni? Pàṣẹ fún mi, bàbá mi. Jésù ní kò sí wàhálà, mọ́ bọ̀. Do you understand? He loved Jesus. He trusted Jesus and he confided in him. Hallelujah. Ó ní kí n máa bọ̀. Ó ní máa bọ̀. Òun náà dẹ̀ sọ̀kalẹ̀ nínú ọkọ̀ ojú omi. Òun náà sì ń rìn lórí omi bí Jésù ṣe ti ń rìn. Àní ṣó dá Jésù mọ̀? Tó bá dà mọ̀, wàá mọ̀ wípé àwọn iṣẹ́ ìyanu tó ṣe nígbà tó fi wà láyé, ó sì tún lè ṣe nínú ayé rẹ̀. Tó bá dà mọ̀, wàá mọ̀ pé tó bá pàṣẹ sínú ayé rẹ̀ wípé báyìí ni, bẹ́ẹ̀ náà ni. Tó bá dà mọ̀ ní tòótọ́, lórúkọ Jésù, yóò dára fún wa. Tó bá wá dà mọ̀, tó mọ̀ pé o fẹ́ dà mọ̀ dáadáa, ìgbà wo ló ti ka Bíbélì kẹ́yìn? Torí pé àwọn tó bá ń kà á, tó bá sì ń tẹ̀lé, ó ní àwọn yẹn ló nífẹ̀ẹ́ òun. Àwọn yẹn lòun lè kà sí pé wọ́n nífẹ̀ẹ́ òun ní tòótọ́, wọ́n nífẹ̀ẹ́ òun dénúdénú. Yóò dára fún wa lórúkọ Jésù. Ohun tí a sọ lánàá ni pé Jésù ní ilẹ̀kùn. Ní òní, ohun tí ẹ̀mí mímọ́ wá bá wa sọ lónìí ni pé Jésù ní Ọlọ́run. Hallelujah. Kí ni mo pè é? Jésù ní Ọlọ́run. John chapter 1 verse 1. Ó ní ní àtètèkọ́ṣe ni ọ̀rọ̀ wà, ọ̀rọ̀ sì wà pẹ̀lú Ọlọ́run, Ọlọ́run sì ní ọ̀rọ̀ náà. Hallelujah. Ah, àwọn nǹkan tó máa ń mú argument wá rèé o. Ṣé Jésù ní Ọlọ́run lóòótọ́? Ṣé ò ní Ọlọ́run? Ṣùgbọ́n gbọ́n tí Bíbélì sọ. Ọ̀rọ̀ wà pẹ̀lú Ọlọ́run, Ọlọ́run sì ní ọ̀rọ̀ náà. Jẹ́ ká wá sí level ara wa. Hallelujah. Ọ̀rọ̀ tó o bá ti sọ, tó o fi ránṣẹ́ sí lágbájá pé ó yá, lọ sọ fún lágbájá pé nǹkan báyìí. Ta ló sọ ọ̀rọ̀ yẹn? Ta ni? Ìwọ. Torí pé láìsí ìwọ, ọ̀rọ̀ yẹn ò lè jáde. Ìwọ ló sọ̀rọ̀ jáde, ọ̀rọ̀ yẹn jẹ́ ìwọ. Hallelujah. Ó ṣe wá ṣe pé, let me go to the spiritual realm now. Bí wọ́n bá fi ènìyàn kan ré nínú ìjọba òkùnkùn, ẹni ó sọ̀rọ̀ yẹn, ẹni ó fi ẹni yẹn ré, tí wọ́n bá dé level àdúrà níbì kan, wọ́n wá rí àwòrán ẹni tó fi ẹni yẹn ré pé lágbájá báyìí ló sọ ọ̀rọ̀ yẹn, ló gbé àwòrán ẹni yẹn wọ̀. Hallelujah. Ọ̀rọ̀ ẹnu rẹ ní àwòrán rẹ. The word of your mouth ló máa fi ẹ́ hàn irú ènìyàn tó jẹ́. So Jésù, ọ̀rọ̀ Ọlọ́run, Ọlọ́run náà ni. Ọ̀rọ̀ rẹ, ìwọ náà ni. Ọ̀rọ̀ tó ti ẹnu rẹ jáde, ìwọ náà ni. Ọ̀rọ̀ tó ti ẹnu rẹ jáde ló máa sọ bó o ṣe jẹ́. Ọ̀rọ̀ tó ti wà látètèkọ́ṣe, tá a dá ohun gbogbo nípa rẹ̀, Ọlọ́run náà ni. Ó wà pẹ̀lú Ọlọ́run. Ìwọ àti ọ̀rọ̀ rẹ lẹ́jọ́ rìn. Ìwọ àti ọ̀rọ̀ rẹ lẹ́jọ́ rìn. Èmi àti ọ̀rọ̀ mi lájọ́ rìn. So tó máa ti ń sọ wípé Jésù ni Ọlọ́run, you should accept it. He is God. Torí pé òun ni ọ̀rọ̀ Ọlọ́run, òun náà ni Ọlọ́run. Òun ni àṣẹ tó ti ẹnu Ọlọ́run jáde, òun náà ni Ọlọ́run. Hallelujah. Ọ̀rọ̀ kì í kú. Torí ẹ̀ ló fi máa sọ pé ṣọ́ra fún ọ̀rọ̀ tó ń ti ẹnu rẹ̀ jáde, torí ọ̀rọ̀ ẹ̀mí ni, ìyè ni pẹ̀lú. Is either good or bad? Ẹ̀mí ni. Torí ẹ̀ ni wọ́n ṣe ti ṣépè lé àwọn baba ńlá kú baba láti ìgbà yìí wá, tó sì tún affect àwọn ọmọ títí di òní. Why? Torí pé kì í kú. Bàbá sì tún rìnrìn àjò ẹ̀mí, ẹni ó ṣépè yẹn lẹ́tùn mọ́ rí. Ó ti kú, ó ti lọ. Ṣùgbọ́n àwòrán rẹ̀ náà lẹ́ṣẹ̀ mọ́ rí. Jésù ní àwòrán Ọlọ́run.
Hallelujah. Òun ni Ọlọ́run, òun ni ọ̀rọ̀ rẹ̀, òun sì ní pẹ̀lú, torí pé láti inú Ọlọ́run ló ti jáde. Anything that comes out from you is you. Hallelujah. Ìyábọ̀, thanks for joining. God bless you. You are welcome. John chapter 1 verse 1 lákàyè. Let's go to the book of John chapter 14 now. 14 verse 10 to 11. Ó wí bẹ́ẹ̀, ó ní, "Ẹ gbà mí gbọ́ pé èmi wà nínú Bàbá." Ṣé ẹ understand? Ọ̀rọ̀ rẹ wà nínú rẹ. Ọmọtọ́lá ní Rafiu, thanks for joining. God bless you. Ọ̀rọ̀ rẹ wà nínú rẹ. Ẹ gbà mí gbọ́ pé èmi wà nínú Bàbá. Yìí tí ń gbénú rẹ, kí ni? Ìwọ náà ni. Apá rẹ kí ni? Ìwọ ni. Ẹsẹ̀ rẹ kí ni? Ìwọ ni. Ojú rẹ kí ni? Ìwọ ni. Orí rẹ kí ni? Ìwọ ni. Jésù ní Ọlọ́run. Ẹ gbà mí gbọ́ pé èmi wà nínú Bàbá àti pé Bàbá wà ní inú mi, àti ìwọ àti ọ̀rọ̀ rẹ ìkan ni yín. Ọ̀rọ̀ rẹ wà nínú rẹ, ìwọ náà wà nínú ọ̀rọ̀ rẹ. Torí ẹ̀ ní pé ẹni tó ti tẹ́lẹ̀ tá a bá wá rí ọ̀rọ̀ tó sọ yẹn, àwòrán rẹ̀ là á mọ rí. Tí wọ́n ṣe pé ìyá bímọ kalẹ̀, tó ṣe pé ìyá jẹ́ aládùúrà, tó ṣe pé àwọn kankan ṣẹlẹ̀ sí, tó wá rìnrìn àjò ibìkan ni, ah, aládùúrà ni ìyá rẹ̀, ó ti gbàdúrà fún ìyá rẹ̀ ni mo rí. No, kì í ṣe pé wọ́n rí ìyá physical. Ọ̀rọ̀ tí ìyá ti sọ, ìrètí ìyá ti sú lórí ọmọ yẹn, òun ni wọ́n rí tó ṣe pé wọ́n fi rí àwòrán ìyá. Ìyá ti kú. Hallelujah. So tá a bá sọ pé Jésù ní Ọlọ́run, don't doubt it again until you believe that before it works for you. Until you begin to see Jesus as God before he begins to do his miracle in your life, before he begins to part way láàárín agbami yẹn fún ọ, kò tó lè ráyè rìn lórí ìyàngbẹlẹ̀, kò tó lè ráyè kọjá, kò tó lè má ní ìdádúró mọ́. You have to believe it that Jesus is God. Hallelujah. Ó ní mo wà nínú Bàbá, Bàbá mi náà sì wà ní inú mi. Lẹ́yìn ìgbà tí ìyá ti kú, ìyá ti kú, ṣùgbọ́n ọ̀rọ̀ náà sì wà. Ìyẹn ni pé ìyá tún ti wà nínú ọ̀rọ̀ èyí tá a rí. Bàbá wà nínú ọ̀rọ̀ èyí tá a rí. Bàbá tó súre fún ọmọ tí ọmọ rí ìrè gbà nígbà tí bàbá kú tán, tí ọ̀nà sì ń là, tí wọ́n wá ń gbàdúrà pé, ah, ọpẹ́lọpẹ́ bàbá rẹ̀, bàbá ti kú o, ṣùgbọ́n ó ti sọ̀rọ̀ ọ́lẹ̀. Bàbá yẹn ni wọ́n rí, ọ̀rọ̀ bàbá yẹn ni wọ́n rí tí wọ́n fi rí àwòrán rẹ̀. Bàbá ti wà nínú ọ̀rọ̀ yẹn báyìí. Hallelujah. Nígbà tí bàbá wà láyé, ọ̀rọ̀ wà nínú bàbá. Nígbà tí bàbá kú tán, bàbá wà nínú ọ̀rọ̀. So when you hear it pé Jésù ní ọ̀rọ̀, òun ní Ọlọ́run, don't doubt it again because it's the word of God. Hallelujah. Ẹ gbà mí gbọ́ pé wà nínú Bàbá, Bàbá sì wà ní inú mi. Èmi kò dá a sọ. Everything I'm saying is not me. Ó ti rán mi wá. Ẹ̀hẹ́n, ó ti rán mi wá. N ò dá a sọ. Èmi ò dá a sọ o, ṣùgbọ́n Bàbá mi tí ń gbé inú mi, òun ní ṣe iṣẹ́ rẹ̀. Hallelujah. Àkókò wa ti pé, yóò dára fún wa lórúkọ Jésù. Nínú ìrìn àjò tòní, ohun tó Olúwa fi wá ni pé Jésù ni Ọlọ́run. Jesus is God. It's better you believe it now. Go and read that book of John chapter 14. Read the whole chapter. You will understand more and more about it. Ó ní Ọlọ́run. Let your faith in him arise. Begin to see him as God so that he will take over everything in your life. When you begin to see him as God, yes, yóò mọ̀ pé o ti dá òun mọ̀ lóòótọ́. Yóò tún wá mọ̀ pé yes, ọmọ yìí ti mọ̀ mí, o ní láti mọ̀ débẹ̀ yẹn that he is God. Moshood, you are welcome. Thanks for joining. That Jesus is God. Until you know him to that level, until you understand him to that level, before he begins to do things that is not that people cannot believe in your life, unpredictable things, unpredictable miracles in your life. Know him as God today. Give him your all today. See him as he that has created you. Ṣe ní ìjẹta pé òun ni ó dá ohun gbogbo nínú ìrìn àjò ìjẹta. Kristi ni ó dá ohun gbogbo àti ìwọ fúnra rẹ àti ohun gbogbo tó wà lórí ilẹ̀ alààyè àti ayé. Ní ìjẹta ẹ̀ ni Olúwa fi yé wa pé òun ni landlord. Àwọn tó kù tán pera wọn pé àwọn làwọn ní ayé, they are tenants like you. Don't let them ride you.
Take your place in him. Ọlọ́run á ràn wá lọ́wọ́ lórúkọ Jésù. A máa tẹ̀síwájú ní ìrìn àjò yìí ní ọ̀la lágbára Ọlọ́run, 10:20 to 10:50 ní ìrìn àjò ìrì òwúrọ̀ ní ojoojúmọ́ lórí bíbá ẹ̀. Yóò dára fún èmi àti yín lórúkọ Jésù. Mọ́ ní Ọlọ́run lónìí, pé Jésù ní Ọlọ́run, kó lè dára fún ọ, kí ìrìn àjò rẹ kó lè yá, kó lè bọ́ lórúkọ Jésù. Wàá bọ́. Tamara, thanks for joining. Juliet Ayọ̀délé, thanks for joining. Mo ṣòro fún gbogbo ẹ̀yin tí ẹ darapọ̀ mọ́ mi lórí ètò ẹ̀ lórúkọ Jésù. Ẹ̀mí mọ́ yóò gbà àkóso nínú ayé rẹ. Jésù fúnra rẹ̀ yóò gbà àkóso nínú ayé yín láti ìsinyìí lọ. Yóò jẹ́wọ́ ara rẹ̀ gẹ́gẹ́ bí Ọlọ́run nínú ayé yín lórúkọ Jésù. Yóò la ọ̀nà yẹn níbi ọ̀nà tí gbé sí lórúkọ Jésù. Yóò rú ìgbàgbọ́ yín sókè nínú rẹ̀. Ẹ ó dá a mọ̀, iyè yín ó ṣí nínú rẹ̀. Ó ti rí bẹ́ẹ̀, kò yí padà. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Laura, thanks for joining. God bless you. A tún máa pàdé ní ọ̀la ní aago 10 kọjá 20 ìṣẹ́jú. God bless you. Have a blessed day in Jesus' name. It is well with you. Love you all. Thanks for being there. Ah, èmi.